Kẹ́ni bí ọkàn mi. Ah, Adétómi mi. Adétómi ọmọọba, ǹjẹ́ mo lè rí yín fún ìṣẹ́jú àyà?
Ó fẹ́ rí mi?
Bẹ́ẹ̀ ni. Ẹ kò sí ìyọnu o, ẹ mọ̀ bínú o tó gbé yín dìde o, ẹ kò jẹ́ kí n rí yín. Ọmọọba Adétómi, jìnwìnjìnwìn lẹ̀kẹ̀, àpọ́nbépo rẹ̀, eyín mẹ́nugún, ìbàdí àrán, bóyá ẹ láǹfààní àti rí èèyàn sọ fún yín pé ẹ rẹwà, mò ń fàsìkò yìí sọ fún yín pé ẹ rẹwà lọ́mọ obìnrin.
Arákùnrin, ohun tó bá fẹ́ sọ gan, òun ni kò sọ, àbí ẹni ló dé gan-an? Kí ni o?